Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin tèmi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi. Ọ̀rọ̀ lórí àwọn Nigerian politics, àwọn Naija politician. Oh my God, mi ò lè rẹ́rìn-ín. Wọ́n làwọn máa fẹ́ deworm àwọn ọmọ wọn, làwọn fẹ́ lo oògùn aràn fún wọn nítorí pé aràn ń yọ wọ́n lẹ́nu. Aràn pọ̀ lára wọn. Òun ni ò jẹ́ kí wọ́n lè jóúnjẹ déédéé. Àwọn tí ò róúnjẹ jẹ, àwọn tó ṣiṣẹ́ 30 days tí wọn ò gbowó oṣù. Ẹ wá ní aràn mú àwọn ọmọ wọn, aràn yẹn ni ò jẹ́ kí wọ́n dàgbà. Aràn yẹn ni ò jẹ́ kí wọ́n lè kọjá, ni ò jẹ́ kí wọ́n lọ sí school. Ni aràn yẹn ló ń yọ wọ́n lẹ́nu tí àwọn ASUU tí wọ́n fi ń strike. Aràn yẹn ni ò jẹ́ kí ẹ̀yin ké títì, kí títì, kẹ́ lè ṣe títì nítorí pé aràn yẹn ó ń yọ wọ́n lẹ́nu gan. Báwo lẹ ṣe, okay, a ti gbọ́, accepted. Báwo lẹ ṣe wá fẹ́ kà wọ́n? Báwo lẹ ṣe fẹ́ kà wọ́n náà? Digital way wo lẹ máa lò? Technology wo lẹ fẹ́ lò tẹ́ fẹ́ fi kà wọ́n? Àbí ṣé ẹ ní social security number ní Nàìjíríà? Ṣé ẹ ní? Báwo lẹ ṣe fẹ́ kà wọ́n? Olè ní yín, wọ̀nbílíkì, olè, olè, olè ní yín. Tẹ́ bá ti ń wá ọgbọ́n àti kówó jẹ, ẹ ti wá, ẹ wá rò títí tí ọgbọ́n wo lẹ fẹ́ lò. Ẹ ti mú mi wá. Oh, ẹ ti jẹ̀lú, ẹ ti jẹ́ kegun. Ah, 10 million ọmọ, ẹ fẹ́ deworm wọn, ẹ fẹ́ lo oògùn aràn fún wọn. Ah, èyí tó yẹ kó kóbó yín bọ̀, ẹ ò bọ́. Ẹ ń wá ọgbọ́n láti ti kówó jẹ, àbí? Ẹ títí ń wá ọgbọ́n míì láti ti embezzle owó, láti ti kó owó jẹ. Ẹ gbé, ẹ bẹ̀rẹ̀ sí ní yan bíi pé ẹ yan gúgúrú. Ẹ̀yin nìkan lẹ wà ní, ṣé ẹ̀yin nìkan ni? Ṣé ẹ̀yin wọn ń dìbò yànyàn ni wọ́n gbé yín sípò ni? Ọ̀nà tẹ́ ṣá máa, ẹ lè wá nǹkan kan tẹ́ máa fi ṣe ìtẹ̀síwájú fún ìlú yẹn, àfọgbọ́n àti kówó jẹ, kẹ́ máa kówó jẹ. Gbogbo àwọn owó Abacha tí wọ́n ń gbà, níbo, ṣé owó yẹn tẹ́ bá pín owó yẹn papọ̀ sójú kan, ó yẹ kẹ́ ẹ lè ṣe nǹkan kan, hospital gbòógì. Ẹ ní jókòó, ẹ ní dialogue lórí yẹn, ẹ ní deliberate lórí yẹn, ẹ ní mú yẹn wá gẹ́gẹ́ bí motion. Ẹ̀yin rádaràda yìí. Rádaràda, rádaràda, rádaràda lẹ̀ ń ṣe. Rádaràda. Rádaràda, ó bọ́ lọ́wọ́ ọmọ tó ń jẹ eérú. Kò bá sàn kó jẹ yẹ̀pẹ̀. Ẹ kú tiyín.